A kú dédé àsìkò yìí, yóò dára fún wa lágbára Ọlọ́run, àmín. Ìròyìn fẹ́lifẹ́li náà ló ń dé sí ojúwòran yín láti lè ṣe wa Ìròyìn Fẹ́lifẹ́li Online TV lónìí tí ṣe ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 24 nínú oṣù kẹrin ọdún 2025. Fúnmi Adénúgà ní oníròyìn. Síwájú kẹ́ tó gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn-ún, à ń padà bọ̀ wá.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Tinubu mà ló ti ṣe ìpàdé ńlá alátìlẹ̀kùnmọ́rí kan pẹ̀lú àwọn lọ́gàálọ́gàá lẹ́ka ètò ààbò gbogbo, tó fi mọ́ ọ̀gá àgbà yanyan fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà àti ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ ilẹ̀ yìí lórí ọ̀rọ̀ ètò ààbò, Nuhu Ribadu, nílé ìjọba ètò wà nílùú Àbújá lánàá tí í ṣe ọjọ́rú Wednesday. Gẹ́gẹ́ bí àwọn oníròyìn tí wọ́n ṣe ìwádìí ìpàdé náà, wọ́n ní ó dá fìrìgbàgbó lórí bí ètò ààbò ilẹ̀ yìí bó ti ṣe mẹ́hẹ̀ àti ìṣekúpani èyí tó wáyé ní ìpínlẹ̀ Plateau, Benue, ìpínlẹ̀ Borno àti àwọn apá ibìkan sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí àwọn oníròyìn tí wọ́n ṣe gbé ọ̀rọ̀ náà kalẹ̀ sọ di mímọ̀ wípé ìpàdé èyí tí ààrẹ Tinubu ṣe ní àná òde yìí pẹ̀lú àwọn ọ̀gálọ́gàá lẹ́ka ètò ààbò gbogbo, òun ló jẹ́ ìtẹ̀síwájú àwọn ọ̀rọ̀ tí wọ́n ti ń sọ ò láti tí ààrẹ Tinubu lọ́ọ̀rẹ́ fún ara ní ìsinmi lọ sí orílẹ̀-èdè Paris ní France àti London èyí tó gbà á bí ọjọ́ 18. Wọ́n ní ní gbogbo ìgbà wọ̀nyí ní ààrẹ Tinubu náà ló ń mú àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ilẹ̀ yìí, òun ló ń gbèrò tó sì ń sọ lórí aago pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn. Wọ́n ní alẹ́ ọjọ́ Ajé ọ̀sẹ̀ yìí tí a wà yìí ní ààrẹ Tinubu darí padà dé sílùú Àbújá o láti ilẹ̀ òkèrè èyí tó lọ. Láti ìgbà náà ni àwọn ìpàdé ti ń lọ lónìrànràn síwájú èyí tó wáyé ní ọjọ́rú ọ̀sẹ̀ yìí pẹ̀lú sí àwọn ìṣòro tó ń kojú ètò ààbò ilẹ̀ Nàìjíríà jákèjádò igun mẹ́rin èyí tó gbé orílẹ̀-èdè Nàìjíríà èyí tó gbé dúró. Lákòótán, wọ́n ní dídùn lọ́sàn yóò so, nítorí pé ààrẹ Tinubu náà ti gbáradì láti kọjú ìjà tí gbogbo àwọn oníṣẹ́ ibi èyí tó ń da omi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú, tó ń ti àwọn ìkọlù tó ń wáyé o ní Plateau, Benue, Borno, Sokoto àti àwọn ìyàbò míì ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti gbé owó tùlùtùlù kan èyí tó ń lọ bí bílíọ̀nù lọ́nà 50 náírà ló ti taari rẹ̀ bóde lọ sí àpò àwọn ẹgbẹ́ ASUU àti àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ nílé ẹ̀kọ́ gíga fáfitì ìjọba àpapọ̀ gbogbo ní orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso fún ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè yìí, Ọ̀mọ̀wé Maruf Aláùsá, lọ́jọ́rú nínú ọ̀sẹ̀ tá a wà nù rẹ̀ yìí, èyí ló sọ ọ̀rọ̀ náà tó jẹ́ iṣẹ́ ọ̀hún lórúkọ ààrẹ ilẹ̀ yìí àti lórúkọ ìjọba àpapọ̀, èyí tó sọ wípé bílíọ̀nù lọ́nà 50 náírà náà òun ni wọ́n fún àwọn ẹgbẹ́ ASUU, àwọn ẹ̀ka òṣìṣẹ́ ìjọba tilé ẹ̀kọ́ gíga fáfitì tó jẹ́ ti ìjọba àpapọ̀ gbogbo ní orílẹ̀-èdè yìí fún gbogbo àwọn owó àjẹsílẹ̀ àti àwọn owó tí ìjọba ti jẹ wọ́n o, láti fi owó ọ̀hún san àwọn gbèsè náà. Maruf, eléyìí tó jẹ́ alákòóso fún ètò ẹ̀kọ́ ní orúkọ ààrẹ Tinubu, ó rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tilé ẹ̀kọ́ gíga fáfitì náà fún sùúrù àti ìfọ́mọ́ ènìyàn ṣe èyí tí wọ́n ti ń níbọ̀ síwájú kí owó náà kó tó jáde o. Wọ́n ṣàìdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn akẹ́kọ̀ọ́ gbogbo lórílẹ̀‐èdè yìí fún sùúrù tí wọ́n ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gbogbo akitiyan wọn láti lè rí dájú wípé ìjọba àpapọ̀ wọ́n ṣe àṣeyọrí o. Ààrẹ Tinubu sọ wípé ètò tí ń bẹ́lẹ̀ fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ gbogbo nílẹ̀ yìí láti lè ró wọn lágbára fún ìṣerere ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, wọ́n wá ní owó náà kí wọ́n rí dájú wípé ibi tí wọ́n ní kí wọ́n lò sí, ibi tí ó yẹ kí owó náà dé, kí wọ́n rí dájú pé owó náà ó dé gbogbo àwọn àyè wọ̀nyí láìsí kọlùńkọ̀họ̀ Tàbí àwáwí ẹjọ́ kankan. Wọ́n sì ní késekése rèé, kàṣàkàṣà ń bọ̀ ilé tí ṣọba rẹ̀ o. Wọ́n ní ààrẹ Tinubu yóò tún taari owó ńlá kan bóde láìpẹ́ láì jìnà fún àwọn àjọ ASUU. Ẹni tó ti fìgbà kan jẹ́ igbákejì alága fún ẹgbẹ́ òṣèlú PDP ní orílẹ̀-èdè wa Nàìjíríà tẹ́lẹ̀ rí, Olóyè Ọlábọ̀dé George, ohun màá ló ti ránṣẹ́ sí igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí nílẹ̀ yìí, Àtíkù Abubakar, àti alákòóso fún olúùlú orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́ yìí, Nyesom Ezenwo Wike, wípé lọ́wọ́ kan lẹ́yọ̀ sọ́kà nítorí pápápá o kí wọ́n kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP látàrí àgábàgebè ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan òde èyí tí Àtíkù Abubakar àti Nyesom Wike tí wọ́n ń ṣe nínú ẹgbẹ́ òṣèlú náà, èyí tí Ọlábọ̀dé George tó ṣe àpèjúwe ìwà náà gẹ́gẹ́ bí àbùkù ìdójútì tí wọ́n ń kó bá ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní bákan náà ni wọ́n ń wa ọkọ̀ ẹgbẹ́ òṣèlú ọ̀hún sẹ́yìn látàrí gébégébé eléyìí tí Abubakar àti Wike tí wọ́n ṣe nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ọlábọ̀dé George, èyí tó fi òkú kan pẹyẹ méjì lásìkò tó ń farahàn lóríléeṣẹ́ amóhùnmáwòrán kan, òun ló tún gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lámọ̀ràn láti lè ṣí àpò ìpamọ́wọ́ owó ilé kan eléyìí tí ó yà sọ́tọ̀ fún àwọn lọ́gàálọ́gàá ilé ìfowópamọ́ gbogbo ní orílẹ̀-èdè wa Nàìjíríà láti máa ju àwọn owó tẹ́rẹ́tẹ́rẹ́ kan síbẹ̀, èyí tó ṣe àpèjúwe owó náà bíi bílíọ̀nù lọ́nà 20 náírà, èyí tí wọ́n yà sọ́tọ̀ fún àtìlẹ́yìn ètò ìṣèjọba rẹ̀. Bákan náà, kí wọ́n lè lò ó fún ìtura ìmáyérẹrùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọlábọ̀dé George tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ sọ wípé ọ̀rọ̀ Àtíkù Abubakar àti Nyesom Wike ó ti kọjá ọ̀rọ̀ eléyìí tí wọ́n lè dákẹ́ lórí rẹ̀, nítorí pé bí wọ́n ṣe ń ṣe ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan òde nínú ẹgbẹ́ òṣèlú PDP, ó ń mú ìfàsẹ́yìn bá ẹgbẹ́ òṣèlú náà, ó sì ń ṣe àkóbá fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún, látàrí pé gbogbo àwọn ọ̀rọ̀ inú kọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú PDP ńlá Abubakar àti Wike ni wọ́n ń gbé bóde lórúkọ wípé wọ́n ń wá ojú rere àwọn tí wọ́n ṣiṣẹ́ lábẹ́ rẹ̀ àtojú rere àwọn ẹgbẹ́ òṣèlú yòókù, eléyìí tó sì mú ìfàsẹ́yìn bá ẹgbẹ́ òṣèlú PDP. Ìdí rèé tí Ọlábọ̀dé George tó ṣe pálàṣẹ fún wọn wípé kí wọ́n kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà lọ́wọ́ kan láì wararo. Àwọn òṣìṣẹ́ panápaná ti ìpínlẹ̀ Kwara, àwọn mà ní wọ́n ti ṣe àwárí òkú arákùnrin kan eléyìí tí wọ́n rí lórí omi kan èyí tó wà ní Aza ní ìlú Ìlọrin tí ṣe olúlu ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti jáde eléyìí tí àwọn òṣìṣẹ́ panápaná àti ìdóòlà ẹ̀mí ní ìpínlẹ̀ Kwara gbé bòde, wọ́n ní ẹ̀ka iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ náà tó ń rí sí ọ̀rọ̀ àyíká òun mà ló ta wọ́n lólobó wípé òkú arákùnrin kan èyí tí ẹnikẹ́ni ò mọrúkọ rẹ̀, ṣùgbọ́n tí wọ́n wo ọjọ́ orí arákùnrin náà wípé yóò wà láàrin ọdún 45, èyí tí wọ́n ní òkú rẹ̀ ó léfò sórí omi odò Aza ní ìlú Ìlọrin, olúlu ìpínlẹ̀ ọ̀hún, kó tó di wípé àwọn òṣìṣẹ́ panápaná àwọn náà tá mọ́ra o láti lọ́ọ́ rí gbé òkú rẹ̀ kó dá àjàkálẹ̀ àrùn sílẹ̀ ní ìlú Ìlọrin. Wọ́n ní báyìí iṣẹ́ ti ń lọ o láti lè ṣe ìwádìí kí wọ́n lè mọ agboolé èyí tí arákùnrin olóògbé náà ń tó ti jáde. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ náà nílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara lọ́hùn-ún, Ọ̀gbẹ́ni Hasan Adékúnlé, èyí tó fi ọ̀rọ̀ náà léde ṣe lálàyé wípé ìròyìn táwọn gbọ́ ò láti ọ̀dọ̀ iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ tó ń rí sí ọ̀rọ̀ àyíká ń ló mú àwọn láti gbé ìgbésẹ̀ yìí, ṣùgbọ́n ìwádìí tí ń lọ láti lè mọ mọ̀lẹ́bí olóògbé ọ̀hún.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìsétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà.
Ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní kọjú ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tán síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀. Ó máa bá wa burn fat, a pè ní X2 burn fat fún obìnrin.
Tán nínú ìròyìn wa fún tòní, ọ̀kan nínú àwọn òǹkọrin tàkasúfèé ọmọ ilẹ̀ wa Nàìjíríà, Adéwálé Máyọ̀wá Emmanuel, èyí tí gbogbo èèyàn mọ̀ sí Máyọ̀kún, òun mà ló ti sọ̀rọ̀ wípé lórí ìròyìn kan tí wọ́n ní òun ti ṣe ìgbéyàwó, ó ní kí àwọn ènìyàn kí wọ́n lọ rèé ṣe sùúrù o, ẹni tí wọ́n ń gbé ìyàwó bọ̀ wá bá ní tí ò gbọ́dọ̀ garùn wò ó. Ó ní lótìtọ́ àti lódodo, bóun ṣe wà yìí, òun ti kúrò nínú àwọn ọkùnrin èyí tó rìn káàkiri ní ìrìn wípé wàyàwáyàwàyà wọ́n ń wá aya kiri, ṣùgbọ́n òun ò tí ì ṣègbéyàwó. Àfẹ́sọ́nà òun ó ti wà lápamọ́ tí òun sì ti ṣetán báyìí láti fojú rẹ̀ wọ̀n ní ìgbà tó bá tó àsìkò. Ó lámọ̀ gbogbo àwọn ènìyàn tí wọ́n ń bèè lọ́wọ́ òun wípé ta lẹni tóun fẹ́, kóun jẹ́ kí gbogbo àwọn ènìyàn mọ̀. Ó ní ẹni tí wọ́n ń gbé ìyàwó bọ̀ wá bá kì í gàrún wò, kí wọ́n ṣe sùúrù, ohun gbogbo ó ń bẹ lábẹ́ aṣọ, gẹ́gẹ́ bí wípé ohun tá a bá fi pamọ́ ohun mà ló ń níyì ní ìgboro. Máyọ̀kún ní àwọn òròyìn tí wọ́n ń sọ wípé òun ti ṣèyàwó, òun rọ gbogbo àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ òun, àwọn ọmọ Nàìjíríà tó fi mọ́ gbogbo àwọn tí wọ́n fẹ́ràn òun jákèjádò àgbáńlá ayé, wípé kí wọ́n lọ rèé máa dá owó pamọ́ nígbà tó bá mú ọjọ́ ìgbéyàwó, gbogbo wọn pátá lòun yóò pè síbẹ̀ tí wọn yóò sì jẹ tí wọn yóò mu lórí ìgbéyàwó àti ní ọjọ́ ìgbéyàwó òun, gẹ́gẹ́ bí Máyọ̀kún bó ti ṣe lálàyé lórí ètò kan iléeṣẹ́ amóhùnmáwòrán kan nílùú Èkó. Ẹ̀yin èèyàn wa, ìròyìn wa kò ní jù báyìí lọ fún tòní títí dìgbà míì tẹ́ máa láǹfààní láti gbọ́ tòní míì nílé iṣẹ́ wa. Mo gbà á ládùúrà wípé ilé òní lé wa, ọ̀nà nínà wá. Fúnmi Adénúgà lẹni tó mú ìròyìn wá sí ojú amóhùnmáwòrán yín. Ẹ ṣeun fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa.
Ìròyìn fẹ́lifẹ́li TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.